Báwo ni ó ṣe rí bẹ́ẹ̀? How will it happen? Ó yàtọ̀ sí give me a sign so I can believe it will happen. What is the sign? Láńgẹ́lì wa sọ pé ẹ̀hẹ́n, ò ń béèrè àmì. Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé títí tọ́jọ́ tí ìyàwó rẹ̀ tí ó fi bímọ ò ní lè sọ̀rọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹni tó bá rántí, tó bá wo ẹ̀kọ́ tá a ṣe ṣáájú ní àná, ara nǹkan tí mo sọ fún wa ò ní wípé a máa tẹ̀síwájú lónìí nínú ìtàn tí a kọ sílẹ̀ nínú ìwé Lúùkù orí kìíní. Ṣé pé lánàá mo sọ nípa ìtàn áńgẹ́lì tó farahàn Sakaraya tí ó ṣèlérí fún un nípa bí yóò ṣe bímọ, àti bó ṣe jẹ́ wípé bí áńgẹ́lì yẹn ṣe sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìdájọ́ tó dá Sakaraya lẹ́jọ́, wípé tó sọ fún Sakaraya wípé kì yóò ní lè sọ̀rọ̀ títí di ọjọ́ tí a ó fi bí ọmọ tá à ń sọ yìí. Nítorí náà áńgẹ́lì kan náà, òun náà ló wá farahàn Maria tó jẹ́ ìyá Jésù. Mo sì fẹ́ ká ka ìtàn nípa ẹ̀. Ẹ já lọ sínú ìwé Lúùkù orí kìíní. Lúùkù orí kìíní. Ẹ já lọ sí ẹsẹ̀ 30 yẹn ní ẹsẹ̀ 30, ẹsẹ̀ 30. Ó ní áńgẹ́lì náà sì wí fún un pé, má bẹ̀rù Maria, nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Ṣàkíyèsí, ìwọ ò lóyún nínú rẹ̀. Ìwọ ò lóyún nínú rẹ̀, ìwọ ò sì bí ọmọkùnrin kan, ìwọ ò sì pe orúkọ rẹ̀ ní Jésù. Òun ó pọ̀, ọmọ ọ̀gá ògo jùlọ ni a ó máa pè é. Olúwa Ọlọ́run yóò sì fi ìtẹ́ Dáfídì bàbá rẹ̀ fún un, yóò sì jọba ní ilé Jákọ́bù títí ayé, ìjọba rẹ̀ kì yóò sì ní ìpẹ̀kun. Nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé, èyí yóò ha ti ṣe rí bẹ́ẹ̀ nígbà tí èmi kò tí ì mọ ọkùnrin? Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún un pé, ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá, àti agbára ọ̀gá ògo yóò ṣíji bò ọ́. Nítorí náà, ohun mímọ́ tí a ó ti inú rẹ̀ bí, ọmọ Ọlọ́run ni a ó máa pè é. Sì kíyèsí, Èlísábẹ́tì ìbátan rẹ̀, sì kíyèsí Èlísábẹ́tì ìbátan rẹ̀, òun pẹ̀lú sì lóyún ọmọkùnrin kan ní ògbólógbòó rẹ̀. Èyí sì ní oṣù kẹfà fún ẹni tí à ń pè ní àgàn. Èyí sì ní oṣù kẹfà fún ẹni tí à ń pè ní àgàn, nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Màríà sì wí pé, wò ó, ọmọ ọ̀dọ̀ Olúwa, kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Áńgẹ́lì náà sì fi sílẹ̀ lọ. Hallelujah. Nínú ibi tá a kà yìí, ẹsẹ̀ tí mo kà yìí ó pọ̀ díẹ̀, ṣùgbọ́n ibi tó jẹ mí lógún jù tí mo sì fẹ́ kó jẹ́ ẹ̀yin náà lógún jù nínú ẹ̀kọ́ yìí, ó ní ẹsẹ̀ 37, ìyẹn ní ẹsẹ̀ 37. Ẹ jẹ́ kí n tún kà. Ó ní nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Hallelujah. Ó ní kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ìgbà míì wà tó jẹ́ pé ìrírí wa nípa wípé àwọn nǹkan kan wà tí a ti ń béèrè, tí a ti ń retí lọ́dọ̀ Ọlọ́run, kò kí ń jẹ́ kí èèyàn gbàgbọ́ nípa wípé lóòótọ́ ni wípé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Níbi tá à ń sọ yìí, a rí iṣẹ́ ìyanu bíi méjì tá a lè tọ́ka sínú abala tá a kà yẹn. A rí iṣẹ́ ìyanu èyí tó jẹ́ wípé ẹni tá a pè ní àgàn, Bíbélì sọ pé ó wà ní ògbólógbòó ọdún rẹ̀, yẹn ni pé arúgbó ni, ó ti darúgbó, yẹn ni Elizabeth. Lẹ́yìn ìlérí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tó wá fún un, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó lóyún. Bíbélì sọ pé ó tiẹ̀ ti lóyún bí oṣù 6 kó tó di wípé áńgẹ́lì yẹn wá bá Jòhánù. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, nǹkan kejì tí a tún rí gẹ́gẹ́ bí iṣẹ́ ìyanu, ó ní ṣe pẹ̀lú ọmọ bíbí náà, ṣùgbọ́n ní báyìí A ṣèlérí ọmọ bíbí fún wúńdíá, ẹni tí ò mọ ọkùnrin rí, àti wípé ìlérí wípé ẹni tó ti darúgbó yóò lóyún, yóò bímọ, àti pé wúńdíá yóò bímọ, iṣẹ́ ìyanu ńlá ní méjèèjì. Nǹkan tí áńgẹ́lì yìí wá sọ ni wípé ó ní wípé nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe, kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ẹ jẹ́ kí n tó tẹ̀síwájú, ẹ fọwọ́ síbẹ̀ yẹn. Mo fẹ́ ká lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 19, yẹn ni orí 19. Mo fẹ́ ká ka ẹsẹ̀ 26, yẹn ni ẹsẹ̀ 26. Ó ní pé ṣùgbọ́n Jésù wò wọ́n, ó sì wí fún wọn pé ènìyàn ni èyí ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. Ìyẹn ni pé nígbà tí áńgẹ́lì yẹn sọ wípé kò sí ohun tó ṣòro ó ṣe fún Ọlọ́run, ó ń sọ nípa nǹkan tí Jésù náà sọ ń bí báyìí wípé kò sí ohunkóhun tó jẹ́ wípé ó ṣòro ó ṣe fún Ọlọ́run, bó bá tiẹ̀ ṣòro ó ṣe fún ènìyàn. Irú àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé ó yẹ kí ìgbàgbọ́ èèyàn dúró lé lórí òun lélẹ̀. Áńgẹ́lì Gabriel ló sọ̀rọ̀ yìí fún Maria, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe lérí fún wa nínú ẹ̀kọ́ tó kọjá pé màá ṣàlàyé ìdí ẹ̀ tó fi jẹ́ wípé ó fẹ́ dàbí ìgbà pé nígbà tí áńgẹ́lì yẹn ṣe ìlérí fún Sakaraya àti ìgbà tó ṣèlérí fún Maria, nǹkan kan náà náà méjèèjì sọ, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tí ó jẹ́ àbájáde nǹkan táwọn méjèèjì sọ. Ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò rẹ̀, ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò nǹkan tí wọ́n sọ. Ẹ jẹ́ á kọ́kọ́ wo ti àti Sakaraya, ẹ jẹ́ á kọ́kọ́ wo ti Sakaraya. Nínú ìwé Lúùkù orí kìíní yẹn náà la ṣì wà. Ìwé Lúùkù orí kìíní ẹsẹ̀ 18. Ó ní pé Sakaraya sì wí fún áńgẹ́lì náà pé, àmì wo ni èmi ó fi mọ èyí? Èmi sáà ti di àgbà, àti Èlísábẹ́ẹ̀tì mi aya mi sì di arúgbó. Ẹ rí i pé nǹkan tó sọ, nǹkan tó fọgbọ́n yọ ni. Bó ni màá ṣe wá mọ̀? Èlísábẹ́ẹ̀tì aya mi ti darúgbó, èmi náà sì ti darúgbó. So a wò wípé ẹni tó bá ń ronú, tó bá ń ràrò jinlẹ̀, ó yẹ kó lè béèrè irú béèrè bẹ́ẹ̀ o, àbí? Ẹ já wo ti Màríà, ká wo nǹkan tí Màríà sọ. Ẹsẹ̀ 34 yẹn, ẹsẹ̀ 34. Ó ní nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé, èyí yóò ha ti ṣe rí bẹ́ẹ̀ nígbà tí èmi kò tí ì mọ ọkùnrin? Nítorí náà nínú gbólóhùn méjèèjì, a ó rí pé àwọn méjèèjì sọ díẹ̀ tí wọ́n fi ń béèrè ìbéèrè. Sàkáráyà sọ pé ìdí ẹ̀ tí mo fi ń béèrè ìbéèrè ni pé mo ti darúgbó, ìyàwó mi náà ti darúgbó. Màríà ó ní pé ìdí ẹ̀ tí mi fi ń béèrè ìbéèrè ni pé èmi ò mọ ọkùnrin rí. Nítorí náà àwọn méjèèjì ni wọ́n béèrè ìbéèrè. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ wípé nǹkan tí ó jẹ́ àbájáde rẹ̀ tó fi yàtọ̀? Ẹ já wo inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ká ka nǹkan tó wà ńbẹ̀. Ìwé yìí ni à ń sọ, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tá à ń lò láti ṣe ẹ̀kọ́ yìí. A sọ wípé ìgbàgbọ́ yìí ló ṣe pàtàkì láti ṣe ìfihàn ohun tí Ọlọ́run ti ṣe ìlérí. Ọlọ́run ṣe ìlérí ohun tí kò ṣẹlẹ̀ láti ìgbà tí ayé ti bẹ̀rẹ̀ fún Màríà. Nítorí náà, ìbéèrè tí Màríà béèrè lọ́wọ́ áńgẹ́lì jẹ́ ìbéèrè tó fa ọgbọ́n yọ. Èyí yàtọ̀ sí ti Sakaraya, nítorí pé ohun tí Sakaraya ń béèrè lọ́wọ́ áńgẹ́lì yìí jẹ́ ohun tó yẹ kí Sakaraya mọ̀ gẹ́gẹ́ bí àlùfáà. Ẹ rántí pé nínú ìbéèrè Sakaraya, Sakaraya sọ wípé àmì wo ni màá fi mọ̀? Àmì wo ni màá fi mọ̀? Ẹ sì rántí pé Sakaraya tá à ń sọ yìí àlùfáà ni. Nítorí náà, nínú bí a ṣe ṣe ìlérí fún un látọwọ́ áńgẹ́lì yẹn, ó yẹ kó mọ̀ wípé nǹkan tí Ọlọ́run lè ṣe àti nǹkan tí Ọlọ́run yóò ṣe ni. Gẹ́gẹ́ bí àlùfáà, kí ló tá a sọ pé gẹ́gẹ́ bí àlùfáà? Ẹ má gbàgbé wípé gẹ́gẹ́ bí àlùfáà, ó yẹ kó mọ ọ̀rọ̀ Ọlọ́run pé kì í ṣe nǹkan tọ́lọ́run ò ṣe rí nínú ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ kí n kà síwájú.
A sọ pé èyí yàtọ̀ sí ti Sakaraya, nítorí pé ohun tí Sakaraya ń béèrè lọ́wọ́ áńgẹ́lì yìí jẹ́ ohun tó yẹ kí Sakaraya mọ̀ gẹ́gẹ́ bí àlùfáà. Ó yẹ kí àwọn àlùfáà mọ àwọn ìwé mímọ́ láti rí bí Ọlọ́run ti ṣe fún Ábúráhámù àti Sárà tí wọ́n wà ní ipò tí Sakaraya wà. Ṣùgbọ́n tí Màríà yàtọ̀ nítorí wípé kò sí ohunkóhun nínú ìtàn tí a lè tọ́ka sí wípé èyí ti ṣẹlẹ̀ rí. A ó rí i pé nínú ìtàn tá à ń pè ní ìwé mímọ́, àwọn ìwé mímọ́, kò sí ìtàn kankan nínú ìwé mímọ́ tó jẹ́ wípé ó fi hàn Màríà wípé nǹkan tó ti ṣẹlẹ̀ rí lélẹ̀. Nítorí náà kò ní wò wípé bóyá èmi ló kàn nígbà yẹn nìyẹn, níwọ̀n ìgbà tó jẹ́ pé nǹkan yìí nǹkan tó kù ti ṣẹlẹ̀ rí ni, tàbí nǹkan tó jẹ́ pé Ọlọ́run ti ṣe rí ni, a gbọ́ rí láti ìgbà tí ayé ti bẹ̀rẹ̀ wípé wúńdíá ó lóyún. Nítorí náà bí Màríà ṣe béèrè béèrè pé wúńdíá ni mí o, bó ni màá ṣe lóyún, kì í ṣe béèrè tó burú. Mi ò sọ pé ìbéèrè Sakaraya náà burú, ṣùgbọ́n ẹ rántí pé Sakaraya kò ń ṣe wípé ó yẹ kó mọ̀ gẹ́gẹ́ bí àlùfáà nìkan wípé nǹkan tó ti ṣẹlẹ̀ rí, pé kí ìgbàgbọ́ rẹ̀ sì dúró lórí nǹkan tí Ọlọ́run ti ṣe rí nìkan. Èkejì ni pé ó tún béèrè àmì. Tá bá wo ìbéèrè rẹ̀, ìbéèrè rẹ̀ yàtọ̀. Ó ní pé àmì, ẹ wò, ẹ já wo, ó ní Sakaraya sì wí fún áńgẹ́lì náà pé àmì wo ni èmi ó fi mọ èyí? Kí ni ìbéèrè ti Maria? Nígbà náà ni Maria wí fún áńgẹ́lì náà pé èyí yóò ha ti ṣe rí bẹ́ẹ̀? So báwo ni ó ṣe rí bẹ́ẹ̀? How will it happen? Ó yàtọ̀ sí give me a sign so I can believe it will happen. What is the sign? Láńgẹ́lì wa sọ pé ẹ̀hẹ́n, òun béèrè àmì. Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé títí tọ́jọ́ tí ìyàwó rẹ̀ tí ó fi bímọ ò ní lè sọ̀rọ̀. Sẹ́yìn pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ fún wa wípé mi ò defend áńgẹ́lì yẹn pé nǹkan tó ṣe wípé nǹkan tó yẹ kó ṣe nìyẹn, nítorí pé mo sọ wípé kì í ṣe dandan kó jẹ́ pé nǹkan táwọn áńgẹ́lì ṣe ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó fi nǹkan tọ́lọ́run fẹ́ ṣe hàn, torí pé wọ́n ní agbára láti yàn. Àti sọ yẹn nínú ẹ̀kọ́ tó kọjá. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá láǹfààní àti gbọ́ yẹn, ẹ lọ gbọ́ nínú ẹ̀kọ́ tó kọjá. Ẹ̀kọ́ yẹn ò gùn lọ títí, ẹ̀kọ́ tàná náà ni. Ẹ tẹ́ bá wo orí Facebook wa tàbí orí YouTube wa, ẹ rí ẹ̀kọ́ yẹn ńbẹ̀. Nítorí náà a lè rí àlàyé yẹn níbẹ̀. Ṣùgbọ́n nínú ìbéèrè rẹ̀, a rí wípé nǹkan tó wà lọ́kàn rẹ̀ ó yàtọ̀ sí ti Maria. Nǹkan wà lọ́kàn Maria, ìbéèrè tó fọgbọ́n yọ ni pé wúńdíá ni mi ò, èmi ò rí kí wúńdíá kó bímọ rí, èmi ò rí, kò tiẹ̀ sínú ìtàn kankan tí mo mọ̀, kò sínú ìwé mímọ́, mi ò mọ nǹkan kan nípa ẹ̀, bó ni ó ṣe wá rí bẹ́ẹ̀ ni a ṣe wá sọ fún un nípa bí ó ṣe rí bẹ́ẹ̀. Ìyẹn yàtọ̀ sí ìbéèrè pé àmì wo ni màá fi mọ̀. Ẹ ó rí i pé nígbà tí àwọn èèyàn béèrè lọ́wọ́ Jésù náà nípa àmì, wípé fún wa ní àmì ká lè mọ̀ pé Mèsáyà ni ọ́. Ẹ wo nǹkan tí Jésù, ẹ wo irú ìdáhùn tí Jésù fi dá wọn lóhùn náà. Ó ní pé kò ní sí àmì kankan fún ìran yìí, fún ìran búburú yìí, ju àmì wòlíì Jónà lọ, nítorí pé gẹ́gẹ́ bí Jónà bó ṣe wà nínú ẹja fún odidi ọjọ́ mẹ́ta, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọmọ ènìyàn ni ó lo ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta nínú ihò inú ilẹ̀. Nítorí náà a ó rí i pé ìdáhùn tí Jésù náà fún ìbéèrè fún mi ní àmì fi dá mi lójú. A ó sì rí i pé ìbéèrè yìí ó fẹ́ dàbí ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè náà láyé òde òní. Ó kàn jẹ́ wípé ipò táwọn wà yàtọ̀ sí ipò tí Sakaraya wà ní. Ẹlòmíì tá a bá wàásù ìrere Kristi fún, pàápàá jùlọ àwọn tó yẹ pé wọ́n kàwé, wọ́n á ní wípé give us the evidence. What is the proof? What is the evidence? Wípé nǹkan tó ń sọ yìí pé òótọ́ ni. Wọn ò ní, wọ́n máa rò pé bóyá nǹkan táwọn ń sọ ọ̀rọ̀ àwọn ń fọgbọ́n orí yọ ni. Ṣùgbọ́n ó ń fi àìgbàgbọ́ hàn ní ọ̀nà tó jẹ́ wípé ó lè mú ìdájọ́ wá ni. Bó o ní ìdájọ́ ṣe máa ń dé sírú àwọn tó jẹ́ pé wọ́n máa ń ronú bẹ́ẹ̀, ò ní wípé ẹni tó yẹ pé ó máa ń ronú bẹ́ẹ̀, tó yẹ pé ó rò pé òun gbọ́n dáadáa lójú ara òun, tí wọ́n bá wàásù ìrere Kristi fún, tí ó gbé oríṣiríṣi àwọn àríyànjiyàn tí ó gbé kalẹ̀, tí ó dàrú mọ́ àwọn tó wá wàásù gan fún, tí ó dàrú mọ́ wọn lójú, tí inú ẹ̀ ó máa dùn wípé àwọn yẹn tí wọ́n bá ti wá báyìí, tí wọ́n bá ti béèrè béèrè báyìí lọ́wọ́ wọn báyìí, wọ́n á sá lọ ní. Irú ẹni bẹ́ẹ̀, kí nìkan tí ó máa ṣẹlẹ̀ ò ní pé ẹni yẹn lè rí i pé kò kàn sí alábàápàdé àwọn tí ó wàásù fún wọn.
Kí ni ìdí ẹ̀? Òun ni wípé bí ìgbà pé ọkàn rẹ̀ ti ṣẹlẹ̀, a ti fi fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. Nítorí pé gbogbo wa ló máa ń sọ pé give me the evidence, give me the evidence, prove it for me. Oríṣiríṣi àwọn èèbó ńláńlá ni ó dà kalẹ̀ láti lè rí wípé òun fi àìgbàgbọ́ hàn. Nítorí náà àìgbàgbọ́ ńgbà míì ó máa ń mú ìdájọ́ lọ́wọ́. Bíbélì tiẹ̀ sọ fún wa, ó ní Ọlọ́run fi ara yìí tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ rẹ̀ nǹkan sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé. Ìyẹn ni pé ẹni tí ò bá gbàgbọ́, ìdájọ́ wà. Kí ni ìdájọ́ tó wà? Ó ní pé yóò ṣègbé. Ó ní pé ẹni tí ò bá gbàgbọ́, ó ní pé a ti dá a lẹ́jọ́ ná. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá tún di ọ̀la nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Lúùkù. Jésù Kristi ní Olúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.